Abdulfatah ló ń pè láti Ọ̀ṣun.
Náà, ìbéèrè yín o.
Náà kí wọ́n bá ṣe dáadáa fún àwọn olùmọ̀ wa.
Àmín.
Ìbéèrè mi ni pé téèyàn bá jẹ́ ẹni tó ń ṣe business jẹ́ pé ọ̀dọ̀ àwọn téèyàn ti ń kó ọjà. So tí wọ́n bá ti send ọjà sí wa nínú group wa, èmi ò wá post ẹ̀ báwọn. So láì tí ì ra ọjà yẹn, ẹni tó bá fẹ́ torí tó wù nínú tí mo post tó ló ń fẹ́ rà, tó máa ní kó san owó tàbí kó san díẹ̀ nínú owó yẹn. Tọ́jà yẹn bá wá dé, so yóò fẹ́ san balance. Ǹjẹ́ ọ̀nà yìí ó bá òfin Islam mu, àti pé irú ọkọ̀ wo ni wọ́n ń pe irú business báyìí nínú Sharia? Assalamu alaikum.
Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Òfin Allah kò gbà pé kéèyàn ta ọjà téèyàn tí ní. Wọ́n fọjà ránṣẹ́ sí inú group láti ṣàfihàn sí pé ọjà gbogbo tó wà ní. Kẹ́yìn náà lè bá ara kẹ́ lè bá ta fẹ́ni tẹ́ bá ta fún. Ẹ̀yin wá rí, ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí ní fi ránṣẹ́ sí àwọn èèyàn pípẹ́ tí nírú ọjà báyìí tẹ̀sí tì ní. Kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà pé kẹta. Torí àdìsí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ní la tabi' ma laysa 'indak. Ẹni tí ò tí ì di tiẹ̀ ò gbọ́dọ̀ ta. Ẹni tó ní ò gbọ́dọ̀ ta. Torí délé yìí, gbogbo irú ọjà báwọn wọ́n san owó kan, wọ́n san san lẹ̀, wọ́n san gbogbo ẹ̀ kó tó di pé ẹ̀yin ra ọjà yín kò tọ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Naam. Ẹ bá jìnnà sí ẹ̀rọ rédíò yìí.
Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ẹ dákun, à ń pè láti Ìkirè ni l'Ógbómọ̀ṣọ́.
Naam, ìbéèrè yín o.
Ǹjẹ́ ẹni tí ń bá ń ta nǹkan jíjẹ, tí sì tó ń ta ẹlẹ́dẹ̀, tí ń yan ẹlẹ́dẹ̀, tí ń dín, tí ń ta, ǹjẹ́ ṣẹ̀ríà gbà kéèyàn ra nǹkan míì tí ìṣẹ̀lẹ̀dẹ̀ lọ́dọ̀ rẹ̀ ní nǹkan jíjẹ?
Ìyẹn ni pé ẹbí ẹni tó ń jẹ àbí?
Pé ó sọ oúnjẹ ní ta bọ̀ tí ó máa ń ra ẹlẹ́dẹ̀ tó máa ń pa tí ó dín, tí ó
Kí ni nǹkan náà tí
Kí ni nǹkan tí wọ́n
gbé sínú kòkò tí ó
wọ́n fẹ́ rà
ń tà?
wà dín?
lọ́dọ̀ rẹ̀? Kí ni tí wọ́n fẹ́ rà lọ́dọ̀
Kí ni tẹ́yìn fẹ́
Ó
rẹ̀?
rà lọ́dọ̀ rẹ̀?
tún wá ń ta àwọn nǹkan míì bíi ráìsì, ẹ̀wà, nǹkan kan.
Oúnjẹ náà ni. Naam.
Alhamdulillah, tó bá ti jẹ́ pé ẹni tí ẹ fẹ́ ra ráìsì àtẹ̀wà lọ́dọ̀ rẹ̀ ní sísè, ó bá jẹ́ ẹni tó ṣe pé ó máa ń tún ta ẹlẹ́dẹ̀, kò sí tàbí ṣùgbọ́n wípé eléyàn ni ọ̀kan nínú àwọn tí ṣẹ̀ríà tọ́ka sí pé innal halala bayyin wa innal harama bayyin wa baynahuma umurun mushtabihat. Àwọn kan tó jẹ́ ẹ̀tọ́ hàn, àwọn tó jẹ́ èèwọ̀ ó hàn, ṣùgbọ́n àwọn kan tó súni lójú ń bẹ láàárín méjèèjì. Ẹni tí ń ta oúnjẹ tó sì ń ta ẹlẹ́dẹ̀ tí ń dín ta, bí ẹ̀yin ò bá ra ẹran ẹlẹ́dẹ̀ mọ́ oúnjẹ tí ẹ bá fẹ́ rà, ó ṣeé ṣe lámàmà ṣe àbí ní àfi àṣìṣe ṣe kó fi síbi tí fi ń bu ẹran ẹlẹ́dẹ̀, kó fi bu oúnjẹ fún yín, kó fi bu ọbẹ̀ fún yín. Wọ́n á máa já sí pé ẹ̀yin náà ti jẹ òróró ẹlẹ́dẹ̀, epo ẹlẹ́dẹ̀, ẹ ti jẹ mọ́ oúnjẹ. Tó a ní jẹ́ ẹni tó ṣọ́ra fún tó lúwa ṣe léèwọ̀ kó tó di pa jìnnà sí pátápátá àti gbogbo ohun tó lè gbé ní lọ́bẹ̀. Torí jẹ́ lé ìjẹba. Àmọ́ tó bá pé ó ń ta búlọ́ọ̀kù, ó ń ta wọ́n ti pè é símẹ́ǹtì, wọ́n tún ń ta páànù kalẹ̀, ń sì ń ta ẹran ẹlẹ́dẹ̀, ìwọ lọ́jọ́ra ẹ ra símẹ́ǹtì, ẹ ra búlọ́ọ̀kù yín, kò sí wàhálà. Náà.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441. Náà wọ́n ní ahsanallahu ilaykum. Wọ́n láwọn ń béèrè pé kí ni àwọn kí ni wọ́n ti ń pè aburú èyí tí ń bẹ ń bi registry nínú ìgbéyàwó, àti pé báwo ni ó ṣe ní àsopọ̀ pọ̀ mọ́ Islam.
Alhamdulilayi, àkọ́kọ́ kò ní àjọṣepọ̀ kankan pẹ̀lú Islam, torí pé Islam ẹ̀ ṣe rọ́.
Islam kì í ṣẹ̀tàn jẹ, Islam kì í ṣe ọ̀nà tá a ṣí sílẹ̀ láti yan ọmọlàkejì jẹ. Islam sọ fún mi pé tó bá fẹ́ fẹ́yàwó, fẹ́yàwó lọ́dọ̀ bàbá rẹ̀, àbẹ́ni tí bàbá rẹ̀ bá fà kalẹ̀ pé kó bóun fọmọ lọ́kọ. Nígbà tí bàbá bá ti fi ọmọ fún ọ níyàwó, tí wọ́n sì tẹ́wọ́ gbà á níyàwó, tẹ́lẹ̀rí méjì bá ti jẹ́rìí sí, tó bá ti san sọ̀dáàkì fóbìnrin, obìnrin ti dìyàwó rẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà. Àmọ́ àwọn èèyàn mọ̀ wípé a ti fẹ́yàwó, eléyìí ó túmọ̀ sí wípé ìyàwó ti dìyàwó rẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà. Àkọsílẹ̀ ò sí wípé dandan dandan gbọ́dọ̀ máa fẹ́ra yín títí dọjọ́ kú. Ṣùgbọ́n Islam ń fẹ́ pé tẹ́ bá fẹ́ obìnrin kẹjọ máa wà pẹ̀lú rẹ̀ dọjọ́ kú. Ó ń fẹ́ ni, ṣùgbọ́n kò túláàsì yín, nítorí pé iná lè má wọ̀, ìgbé lè má mu láàrin ọkùnrin àti obìnrin, kó padà já sí pé ẹnìkan jẹ sábàbí sùtá fẹ́nìkejì. Islam gbà pé kọ́kọ́ kọ̀ ọ́ lẹ̀ tó bá ti rí i pé ìbágbépọ̀ pẹ̀lú rẹ̀ kò lè wọ̀. Islam sì gbà pé kóbìnrin náà bọ́ ọkọ dànù nígbà tó náà bá rí i pé iná àwọn ọ̀wọ̀ mọ́, ìbágbépọ̀ yìí kò rọgbọ mọ́, kò sí nǹkan tó burú nu gbogbo eléyìí báyìí. Ṣùgbọ́n àwọn ìgbéyàwó tó ń lọ sí ní kóòtù àwọn adájọ́ ọmọnìyàn, àwọn èèyàn máa ń ṣe nítorí pé àwọn ìlànà kan wà ń bẹ̀ eléyìí tó fún ẹnìkan láǹfààní eléyìí tó ṣe pé kò lẹ́tọ̀ọ́ sí. Àǹfààní wípé ò gbọ́dọ̀ kọ̀ mí, báwo ló sì sọ pé ọkọ gbọ́dọ̀ kọ̀ nígbà tí ìbágbépọ̀ tí ó bá ṣe ṣe mọ́? Tó bá sì takú pé kíkọ̀ náà lọ kọ̀ mí, a jẹ́ pé gbogbo nǹkan ní rẹ ó ti di ń tá sọ àkésí tá a pín sí méjì, ìwọ mú dajì, èmi ò mú dajì. Bákan náà lábẹ́ bẹ́ẹ̀, kò tọ́ kó lọ fẹ́yàwó mi, àyàfi tó bá yẹ pé obìnrin yìí ló bá gbà fún ọ láti ṣe bẹ́ẹ̀. Tí ó bá gbà, a jẹ́ pé nǹkan tó lè tẹ̀yìn rẹ̀ yọ eléyìí tí ò ní bọ́ ọ láàmú, ìwọ ló forí fà. Lábẹ́ rẹ̀ obìnrin lè sọ pé òun ṣe má kí wọ́n bọ̀ ń pín dúkìá rẹ̀ sí méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ rí i pé ní bí kọ̀pẹ́ kò jìnnà ká ṣàlàyé, a sì dánilẹ́kọ̀ọ́ kan ní ọ̀kan nínú àwọn kóòtù bẹ́ẹ̀, kí ni wọ́n ń pè magistrate, no, high court ní Ìbàdàn. So àwọn èèyàn wá sì béèrè nínú Ramadan wípé báwo ni ọ̀rọ̀ káwọn máa lọ sígbéyàwó registry nǹkan kan àwọn táwọn jẹ́ mùsùlùmí. Kó tó wá di pé mo fèsì, arákùnrin kan àwọn jẹ́ SAN, làwọn bá ní kí n dákun pé kí n tó fèsì kí n jẹ́ káwọn sọ ọ̀rọ̀ yìí náà kí wọ́n fèsì papọ̀. Bàbá yẹn wá sọ wípé àǹfààní ńlá ni ntọ́ jẹyọ lónìí pé àwọn fẹ́ fi pàkíyèsí gbogbo mùsùlùmí pé ẹ má lọ́ọ́ máa ṣègbéyàwó kóòtù wọ́n tẹ̀ tó sọ tí Islam bá wí fún un, nítorí pé àgbà ní kò fẹ́ lọ. Eléyìí jẹ́ bó ti ṣe. Lẹ́yìn náà torí pé ẹnìkan á kọ́ lẹ́pẹ́ pín dúkìá rẹ̀ méjì, ìyànjẹ burúkú ni Islam ò faramọ́. Kò sí àyè fún ìyànjẹ nínú Islam. Owó dàjọ kójọ nígbà tí èsèpó lè níwọ̀, nígbà tí èsèpó lè níwọ̀. Lẹ́yìn náà bàbá ìyàwó òun náà tún bọ́ ọmọ rẹ̀ lọ kóòtù.
1441, 08024481441. Tó bá ń pè láti òde ní gbogbo lágbàáyé, +2348024481441.
Kì í ṣeré là ń ṣe.
Naam.
Ẹni tó bá fẹ́ gbẹ̀sìn rẹ̀ yẹn kó pè. Ọmọ kínkínní lẹ gbé fóònù fún pé kó máa pè. Ṣé ó ń bá yín béèrè ni àbọ̀ ń béèrè fúnra rẹ̀? Wọ́n ti ṣe pé ajókòó fúnra àná àtẹ̀rẹ́. Tó bá pè wọ bàbá nìkan bá ṣẹlẹ̀ sí béèrè tààrà, ìwọ ìyá nìkan ṣẹlẹ̀ sí béèrè tààrà.
Naam.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tá a ti ń bẹ̀rẹ̀.
Abdulrasaq látọ̀yọ́ Aláàfin.
Náà ìbéèrè yín o.
Àti àwọn tí wà á tó àtúntò ọdún.
Naam.
Àwọn àyà kan bẹ tí màmú bá ń kírun lọ, tí a ń ka súrà tí a máa fi forí kalẹ̀ nínú Àlùkùránì yẹn.
Naam.
Àwa àti pé ìmáàmù kí ó kí àyà yẹn débẹ̀. Àwa kú akàndọ̀ forí kalẹ̀ dàrẹ́. Ó wá jẹ́ bọ̀dì lẹ́nu pé tí ó yẹ kí ó jẹ́ pé àyà yẹn wọ́n ó ké nínú sọ̀láàtì àbí kò yẹ. Sàwọn àlùkò.
Naam.
Alhamdulillah. Ọ̀pọ̀ kan nínú àwọn olùmọ̀ náà ní Imam Malik rahimahullah, àwọn náà kórìíra kan máa karu rẹ̀ nínú sọlá nítorí pé yóò máa dá ìyapa sílẹ̀ láàrin àwọn ẹni tó wà lẹ́yìn imam, torí pé ńgbà tí imam wà ń dúró tó bá ṣe Allahu Akbar, ní tọ́pọ̀lọpọ̀ máa lérò ní pé imam ti lọ sí rúkú, imam sì ti lọ sí ìforíkalẹ̀, àwọn míì rúkú ni wọ́n lọ, ìyapa ti ṣẹlẹ̀. Torí ẹ̀ àwọn yòókù nínú àwọn olùmọ̀ sọ pé àwọn ò kórìíra rẹ̀, ṣùgbọ́n nǹkan tí ó kàn ṣẹlẹ̀ náà ni pé ẹ̀yin tẹ́ ẹ bá tò lẹ́yìn ìmáàmù ẹni fura, kì í ṣe pákàn tò lẹ́yìn ìmáàmù á ti wá gbàgbé ara wa, àti gbàgbé ara wa sí dùwà àmọ́ nǹkan tá à ń ṣe má bá lọ foríkalẹ̀ foríkalẹ̀ náà bá rúkú rúkú náà ní rárá. Pàápàá jùlọ tó bá yẹ pé àwọn ẹni tó ń tò lẹ́yìn ìmáàmù wọ́n bá jẹ́ ẹni tó láǹfààní láti gbọ́ èdè Lárúbáwá, tó yẹ pé àwọn àyà tó ń ka yẹn náà wọ́n náà ti fura pé Àyà tó ń kà yìí o, àyà tó sajida ni. Àyà tó ń pé tó bá ti kà á dé ìparí rẹ̀ wọ́n forí kalẹ̀ ni. Tó eléyìí pàtàkì. Àwọn olùmọ̀ sọ pé kò burú tí ìmáàmù bá lè ṣe àmì kan tí ó jẹ́ káwọn èèyàn dà mọ̀ pé kìí ṣe rúkú ni mò ń lọ, ìforíkalẹ̀ ni mò ń lọ. Ó túmọ̀ sí pé ńgbà tí ń lọ rúkú ó sọ pé Allahu Akbar. Ìgbà tí wọ́n ń lọ sí ìforíkalẹ̀ fún àyà tó ká yìí, láti sọ pé Allahu Akbar, kò ní sọ pé Allahu Akbar, wọ́n ti máa pé rúkú nù. Tó bá ké tí ìforíkalẹ̀ àyà tó ká ni Allahu Akbar, ẹ̀yin náà wò pé kí ló dé? Aha, màtí ìmáàmù lọ foríkalẹ̀ ti máa pé yẹ̀sìn tó dé náà nù.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481444. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ bá gbọ́n òkè ẹjọ́. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè ọ́. Ó yá, à ń gbọ́ yín.
Ìbéèrè mi alákọ̀ọ́kọ́ ni Téèyàn bá
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Wọ́n ní Yusuf láti Ìlọrin.
Yusuf láti Ìlọrin.
Naam, naam, naam.
Téèyàn bá bímọ ọkùnrin, téèyàn bá fẹ́ pa ẹran àkíkọ̀ rẹ̀, mi ò lágbóyè lórí rẹ̀ dáadáa pé ṣé ẹran méjì ni ó pa fún ọkùnrin ni àbí ẹran ọ̀kan náà ni?
Naam.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé ní ọdún iléyá bá ti mọ̀ pé èèyàn máa ń pa ẹran láti fi jọ́sìn fún Ọlọ́run ọba.
Naam.
Òbí yẹn náà wá ní pé kéèyàn ra ẹran fóun náà láti pé kéèyàn fi pa ẹran fún yàn. Èèyàn dẹ̀ lágbára láti ra ẹran méjì fún ti ìtẹ̀ àti mọ̀mọ́ yẹn. Èwo ló dáa jù kéèyàn ṣe? Ṣé ti mọ̀mọ́ yẹn ni kéèyàn ṣe ni àbí kéèyàn ṣe ti ìtẹ̀?
Alhamdulillah. Báwa ẹgbẹ́ bá bímọ ọkùnrin, òfin ṣẹ̀ríà sọ pé kẹ́ pa àgbò méjì fún. Eléyìí ni ọ̀rọ̀ àwọn olùmọ̀ tó pọ̀. Ìmáàmù wa Malik rahimahullah, àwọn sọ pé àgbò ẹyọ kan náà, àgbò ẹyọ kan fọkùnrin, àgbò ẹyọ kan fọkùnrin. Ṣùgbọ́n àwọn ẹ̀rí tó mú wá pé ká pàgbò méjì wọ́n pọ̀, wọ́n sì lágbára, wọ́n fẹsẹ̀ rinlẹ̀ dáadáa. Eléyìí ló túmọ̀ sí pé àgbò méjì ló yẹ kẹ́ pa. Àwọn olùmọ̀ ṣàlàyé wípé ìdí tó fà á tó fi jẹ́ pé a pa àgbò méjì fọkùnrin, ẹyọ kan fóbìnrin, òun náà ní wípé inú àwọn èèyàn máa ń dùn púpọ̀ lórí pé wọ́n bí ọkùnrin. Tí oore ńlá bá ṣe ọ́ tó jẹ́ pé ó ga ju oore míì lọ, a jẹ́ pé n tó fi ṣe àfihàn ọpẹ́ oore tó Olúwa ṣe fún ọ gbọ́dọ̀ ga ju n tó fi ṣe àfihàn ọpẹ́ oore tí ò tó lọ. Torí ẹ̀ àgbò méjì lọ pa. Tó bá jẹ́ pé ìwọ bá lágbára ju àgbò kan lọ, à ń bẹ Allah pé tó bá jẹ́ pọ̀ kan náà lọ bá pa kó má burú, ní ìbámu pẹ̀lú nǹkan tí Imam Malik tó ń sọ. Eléyìí ń jẹba. Ó ní agbára láti pa ẹran lé ẹyọ kan. Màmá rẹ̀ àbí bàbá rẹ̀, àwọn náà wá ó wù wọn láti pa ẹran léyà. Àwọn wá ń tọrọ lọ́dọ̀ rẹ̀ pé kí ọba wọn ra ọ̀kan táwọn fi pa ẹran léyà. Ẹ̀ ń bá lágbára àti ra ẹran ẹyọ kan. Ìjọsìn yìí sì ní í ṣe pẹ̀lú owó, torí pé òkàlè lọ mẹ́ran lórí àsopọ̀ máa fàbọ̀ wálé kó ọmọ kìgbó lè mọ̀. Wọ́n ní agbára àti ra ẹyọ kan, ọ̀ lágbára láti ra ọ̀kan bùn bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ táwọn náà fẹ́ paléyà, tara rẹ̀ lọ pa. Báyìí lòfin ṣẹ̀ríà sọ, gbogbo ìjọsìn tó bá ti ní í ṣe pẹ̀lú owó, ẹni tó bá lówó ni wọ́n ń bá wí, yàtọ̀ sẹ́ni tí ò lówó. Bàbá rẹ̀ ọ̀sẹ̀, màmá rẹ̀ ọ̀sẹ̀ nígbà tí wọn ò bá pẹran látàrí pé wọn ò lówó. Àbùkù kan ò sì sí ń bẹ̀. Bàbá tí ò pẹran, ìyá rẹ̀ ò pẹran, ìwọ ń pẹran, àkósábùkù kankan bẹ̀ o. Nítorí pé ẹ̀sìn lélẹ́yìí, ó sì ní í ṣe pẹ̀lú ẹni tó bá lágbára rẹ̀. Ìwọ lágbára rẹ̀, bàbá ò lágbára. Ìwọ lágbára rẹ̀, màmá ò lágbára. Kò wá sí ní tó burú wípé nígbà tí wọ́n bá pa àgbo léyà rẹ̀ kó pa pẹ̀lú wípé ìwọ Olúwa àgbo léyà mi ni o. Ó sì tún jẹ́ ti ìyàwó àtọmọ mi àti bàbá àtìyá mi. Lọ́ba tán. Náà.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441. 08024481441. Naam.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tí a ti ń pè o.
Mẹ́rà tí ló ń sọ̀rọ̀ láti ìsàlẹ̀ general.
Nà ìbéèrè yín o.
Náà ìbéèrè mi ni wípé mo wà ní ilé opó. So mo wá fẹ́ béèrè nípa opó ṣíṣe wípé ṣé tí èèyàn bá parí opó ṣíṣe náà, ṣé nǹkan téèyàn bá ń lò tó fi dórí mọ́sálà téèyàn fi ń kírun, pé ṣé èèyàn ò ní lè lò mọ́ téèyàn bá parí opó ní ṣíṣe náà ni àbí èèyàn máa máa lò?
Naam.
Then àwọn nǹkan ìlò tó fi dórí bóyá bí àwọn nǹkan kírun téèyàn ń lò ṣá, pé ṣé èèyàn ò ní lè lò mọ́?
Naam.
Pé kí ni ṣẹ̀ríà sọ lórí nǹkan tó fẹ́ lórí mi?
Naam.
Nǹkan tí ṣẹ̀ríà sọ lórí ẹ̀, òun náà ni pé gbogbo nǹkan tẹ́ ń lò tí ò sí ní tó ṣe, tí èsì pọ́ bàjẹ́, tí èsì pọ́ ti dèkísà, tí èsì pọ́ ti fàya, Kò sí nǹkan kan tó sọ pé ká ẹ má lò mọ́. Yorùbá level àti sọkúsọ òun náà ní nǹkan tó ń sọ fún yín wípé ńgbà tẹ́ bá ti jáde opó, gbogbo kómídè kómí tẹ̀ ń lò, ẹ gbọ́dọ̀ rí i pé ẹ dànù àbí ká ẹ fi tọrọ. Ìsọkúsọ lásán ni. Ó yẹ ká ẹ pààrọ̀ ara yín náà. Tó bá jẹ́ pé gbogbo ń tẹ́ lò, tó bá jẹ́ pé gbogbo ń tẹ́ lò lẹ́ẹ̀bà dànù, tó ká ẹ pààrọ̀ àwọ̀. Tó gbogbo ìsọkúsọ lásán, gbogbo ń tẹ́ lò lẹ́ẹ̀ máa lò. Kí ló dé gan tí ṣẹ̀ríà sọ pé tọkọ rẹ̀ bá kú kó jókòó oṣù 4 àtijọ́ 10? Kí ni tó wà ń bẹ̀? Ẹ̀sìn Islam ìṣẹ̀sìn ẹ̀bọ̀. Ẹ̀sìn Islam ìṣẹ̀sìn tó yẹ pé nǹkan tó wà ń bẹ̀ ó rújú, kò yẹ nìkan àfàwọn kan rárá. Ní tó wà ń bẹ̀ yé dáadáa sọ́mọ kọ́kọ́ rẹ̀ kódà kó ṣe pàànà lásán lọ fẹ́ ọ. À ń bọ̀sibọ́sì ẹ ti tójọ́ mẹ́ta. Á nǹkan ńlá ló nù fún ọ nígbà tó kọ kú, nǹkan ńlá ló sọnù fún ọ nígbà tó ọ̀rọ̀ kọ rẹ̀ má. Sọ wá yẹ ká wá pé bó ti ṣe kúta ikú náà kó sì gbọ́jà lọ́jọ́ kejì. Sọ wá yẹ ká pé bó ti ṣe kúta ikú náà kó sì tún ti ta àmì pé mò ń wọkọ̀ mi o. A'udhu billah. Torí ẹ̀ Islam fẹ́ kó jókòó kó fi jẹ́ pé ó ṣàfihàn bó ti ṣe jẹ́ ènìyàn gidi tí pé àdéhùn fẹ́ni rẹ̀ tá a rí má. Iná ní túmọ̀ jókòó tó lọ́wọ́ ní kó jókòó. Àwọn ẹgbẹ́ àṣé kò ti tó ká sì jókòó oṣù kan fẹ́lẹ́yìn náà, ọ̀sẹ̀ kan ó tó náà láti ṣàfihàn eléyìn kó tó, nítorí pé ẹlẹ́dàá wa òun ló mọ àwọ̀ ọ̀mà, òun ló sọ pé ẹ gbọ́dọ̀ jókòó oṣù 4 àtòru 10. Oṣù 4 àtòru 10 kò gbọ́dọ̀ díjọ́ kan, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ léjọ́ kan. So tẹ́yìn bá wá ṣe báwọn ìjókòó tẹ́ ń jókòó, ẹ fi kún nínú àníyàn yín pé mò ń jókòó bẹ́ẹ̀ ṣẹ̀sìn fún Allah. Kì í ṣe pọ̀ kan jókòó lásán láti má ní ládàá kankan, ìjọsìn náà ló tún ṣe. Tó Olúwa ó sì san ọ́ lẹ́san lórí ìjókòó tó jókòó yìí. Torí délé gbogbo nǹkan tó ń lò kò sí tó sọ dé ìwọ̀ lẹ́yìn ìgbà tó bá parí opó rẹ̀. Kò sì sí nǹkan kan pàtó tí Islam ní kò ṣe níjọ́ tó bá jáde opó. Àbí ká máa dín mọ́sá kan, àbí ká máa ṣàdúrà kan, gbogbo àdádálẹ̀ lásán ni. Tó sùn 4 àtòru 10 bá ti pé Alhamdulillah, nígbà yẹn o ti lè jáde rẹ, nígbà yẹn o ti lẹ́tọ̀ọ́ sáti lọ́kọ mi. Tó bá sì jẹ́ pé lóyún ni obìnrin nígbà tí ọkọ fi ṣaláìsí o, ọwọ́ jókòó tí ó jókòó ni pé yóò jókòó dìgbà tó bá tó bímọ, ọpẹ́ àbòsúnmọ́. Bí ká kọ́kọ́ kú lónìí, ó bímọ lọ́la, Alhamdulillah, ó ti parí. Bí ká pé ọkọ kú lónìí, ẹ̀yìn oṣù 6 ló tó bímọ, oṣù 6 ń bọ̀ bá tó pé ni wọ́n tó jáde opó. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Já gbìyànjú láti máa béèrè àwọn nǹkan tí ó bá yé wa nínú ẹ̀sìn, kó má já sí pé èèyàn kàn máa fi àjẹra rẹ̀, àti pé tí wọ́n bá ti ṣe tí ó bá òfin Allah mu, tí ó bá ti ìránṣẹ́ Allah mu sallallahu alayhi wa sallam, èèyàn ní lẹ́san, kò ní ní ládàá, kò sì ní ní làádàá. 08024481441, +2348024481441. Àwọn nọ́mbà tí a máa pè sí nìyẹn. Naam, ẹ ti wà lórí ètò.
Àwọn asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulah wa barakatuh. Orúkọ yín àti ibi tí a ti ń pè o.
Abdulmuiz láti Èkó nìta.
Náà, ìbéèrè yín o.
Naam, ìbéèrè mi ní kíkà, kí ni ìdájọ́ ọkọ àti ìyàwó jẹ́ pé ọkọ ẹ̀ ti ṣe sùúrù fún ti fi dáadáa bá lò ní pé sódà tòun náà máa lè máa rí adùn ẹ̀sìn, àmọ́ ìyàwó yẹn nǹkan tó máa ń sọ lẹ́nu náà ni pé ẹ òun ò lè ṣe súnà, òun ò lè borí, òun ò lè ṣe, ó dẹ̀ jẹ́ kọ́kọ́ ẹ̀ mọ́ pé à kìíní ìṣe nǹkan tó mo lè ṣe ni. Tọkọ dẹ̀ ti ṣe sùúrù yẹn pẹ̀lú ìgbìyànjú yẹn láti bí òun ṣe ọdún kan, àmọ́ ó jẹ́ kó yẹ pé à kò sí nǹkan tó bá máa ṣe, òun ò láìkì ẹ̀, òun ò dẹ̀ lè ṣe náà nìyẹn. Náà, jazakumullahu khairan.
Alhamdulillah. Ẹ ti béèrè tẹ́lẹ̀, a sì ti ṣàlàyé fún yín. Torí pé ẹ ti sọ tẹ́lẹ̀ pé ẹ̀yin àti ẹ̀ jọ sí lórí súnà tẹ́lẹ̀.
Ní parrot.
So nígbà tó yá ni ẹ̀yin jọ ní súnà, òun tí tó ń súnà. A sì sọ fún pé ẹ ṣe sùúrù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣàmúmára. Nítorí pé àwọn ẹni tẹ́ ẹ bá ń di súnà báwọn ìyàwó tí wọ́n ti ṣe ń ṣe nílé yín lárí. Tó tẹ́ bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ mu, inṣàlá yóò padà ṣe. Ẹ̀yin sábà sọ wípé ní ṣe ti Allah, ní ṣe tànàbì sallallahu alaihi wasallam, nígbà tí èsì pórí rẹ̀ dàrú.
Ó lè súnmọ́ kó jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ mú un lákọ, ẹ̀yin lẹ mú un lágbára ní fi wá ń sọ àwọn irú ìdáhùn bẹ́ẹ̀ jáde. Ìgbà tẹ́yin ń pèdè ní tó wí lẹ̀ ń sọ, ẹ̀yin ọ̀sán tẹ́yin náà ṣe. Torí délé sùúrù lẹ́sìn. Tó bá ti wá sú yín kò nídìí kẹ́ béèrè mọ́, ẹ kọ́ lẹ̀ fẹ́ lómi. Ọjọ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam.
Hello.
Ẹ ti wà lórí ètò, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o. 08024481441 +2348024481441, 08024481441 +2348024481441. Àwọn nọ́mbà wọ̀nyẹn ni a máa pè sí láti béèrè béèrè kan.
Ẹ máa wí níbẹ̀rẹ̀ àlùwàlá yín.
08024481441, 08024481441. Naam. Ẹ ti wà lórí ètò. Àgbọ̀yìn. 08024481441 +2348024481441, 08024481441 +2348024481441. Naam, ahsan ilaykum. Wọ́n ní ẹni tí ó rí ẹni tí ń bú Allah àbó ń bú ìránṣẹ́ Allah, àmọ́ àwọn ò fẹ́ ṣìṣe, kí ni nǹkan tó yẹ káwọn ṣe nígbà tí yẹn bá sojú àwọn?
Alhamdulilayi, tó bá rẹ́ nìkan tí ń bú Allah, àrí ẹnìkan tí ń bú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kò sí nǹkan kan tá a lè ṣe, nítorí pé tó bá lọ fẹ́ ṣe, ó ṣe nǹkan tó jẹ́ kó lè sọ̀wọ́ náà dẹni tí wọ́n máa wá ká. Nǹkan tó yẹ kó ṣe náà ni pé kó ṣe àkíkó pàkíyèsí rẹ̀ lọ sí pé ìbàjẹ́ ni tí ń ṣe yìí o, kó sì pa nǹkan tí ń ṣe tì lódì wọn bó ṣe lágbára mọ́. Ànábì sallallahu alayhi wa sallam sọ pé man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi, fa in lam yastati' fa bilisanihi, fa in lam yastati' fa biqalbihi, wa dhalika ad'afu al-iman. Ẹ̀ ń bá rí ìbàjẹ́ nínú yín kó fọwọ́ rẹ̀ yí padà. Tó o bá lè fọwọ́ yí padà, fẹnu kọ́. Tó bá lè fẹnu kọ́, fọkàn kọ́. Ká fọkàn kọ́ nǹkan òun ni èyí tó tọ́ka sí ìgbàgbọ́ tó lẹ̀ jù. Torí ẹ̀, ìwọ lè fọwọ́ yí padà. Nítorí sẹ́kù ní kò fọ̀rọ̀ yí padà. Ọba sọ tí sòdodo ọ̀rọ̀, ó sì fa burú nǹkan tó wà nínú nǹkan tí ń ṣe hàn. Tó bá gbọ́, alhamdulillah. Tí ó bá sì gbọ́, wọ́n jẹ́ pé tọ́, wọ́n ń ṣe àṣepamọ́ ni. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441 +2348024481441, 08024481441 +2348024481441. Naam. Ẹ bá parí dòyìn. 08024481441. Naam. Ẹ ti wà lórí ètò.
Hello, salaam alaikum.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Láti ìsàlẹ̀ General Mọ́mí Ridwan.
Náà, ìbéèrè yín o.
Ẹ jọ̀ọ́, níbi ọ̀rọ̀ tí wọ́n béèrè lẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ béèrè wípé ẹni tó wà nílé opó. Mo wá fẹ́ béèrè pé ẹ̀ṣẹ̀ kan. Ẹni yẹn kò mọ̀ wípé ọkọ òun ó kú, wọ́n dẹ̀ ti dájọ́ ìyàwó. Ìyàwó kú bí ọ̀sẹ̀ kan lọ́kọ kú. Wúmà yẹn dẹ̀ wá bí wedding tí wọ́n ṣe ní ó fún kinní tó dẹ̀ lárinrin. Ọ̀jọ́ ni ó wọ jàlábíà. Ṣé ó lẹ́tọ̀ọ́?
Naam.
Kò yé mi.
Wọ́n lẹ́ni wọ́n ti dájọ́ ìyàwó sọ́nà. Ọkọ kú ni wọ́n dájọ́ ìyàwó sọ́nà. So Ọmọ wọn.
ìyàwó títa ni.
So ìyàwó wa wá, àmọ́ kò jó wọ jàlábíà.
Kò yé mi, kò yé mi.
Wọ́n ló wá síbi ìgbéyàwó yẹn.
Wọ́n ti dájọ́ ìyàwó síwájú kí bàbá ìyàwó tó kú.
Ok, alhamdulilayi. Ọkọ ni pé ẹ ní ìyàwó ọmọ pọ̀ kó kù. Kò sẹ́ni tó mọ̀ pé òun yè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó mọ̀ gbà tó òun kù. À ń bẹ Allah gbogbo gbà tá a máa ń bẹ ká máa bẹ lórí al-Islam. Gbogbo gbà tó lọ́wọ́ bá gbẹ̀mí akọ́gbẹ̀mí wa lórí al-Iman. Àwa nítorí pé èèyàn lÓlúwa dá wa tá a máa ń tọ́pamọ́. Àwa ń palẹ̀ máa ń tá a fẹ́ ṣe lógún ọdún sóní nítorí pé a máa wò pé a máa bẹ láyé. Olúwa ẹlẹ́dàá wa ti parí ètò. Tó bá gbàdógún ọdún ọlọ́mà, bàbá ní kógún oṣù ọlọ́mà. Ṣùgbọ́n mùmínì mùsùlùmí gbogbo ìgbà nínú ìgbésí ayé rẹ̀ yóò máa wà nínú palẹ̀mọ́ pé kò sígbà tí kò lè dé. Torí de eléyìí báyìí, ìyàwó Tí ó gbọ́ wípé àbí tí ó mọ̀ pé ọkọ òun kú, tó sì ti dájọ́ ìyàwó ọmọ sọ́nà, ṣùgbọ́n tó ti pé ọkọ ṣaláìsí kó tó di pé ọjọ́ pé tóun ti wá wà ní opó. Wọ́n ní ìyàwó yẹn wá lọ síbi ìgbéyàwó yẹn, ṣùgbọ́n nǹkan tó ṣe ni pé jìlìbáàbù ló wọ̀ lọ́bẹ̀, kò wọ́ sóge dépòdépò pa fi mọ̀ pé ìyá ìyàwó ni o, àní kò gbọ́dọ̀ jáde lọ́bẹ̀ rárá rárá, kò gbọ́. Kẹ́ ẹ tó ṣe nǹkan lẹ́ẹ̀ máa béèrè o, kì í ṣe pé lẹ́yìn ìgbà tẹ́ bá ṣe tán kẹ́ ẹ tó ṣe nǹkan lẹ́ẹ̀ béèrè, nítorí pé tó bá ti já sí pé ẹ lùgbà Allah, sẹ́wọ̀n kẹsẹ̀ ti síwájú nù. Kí ló dé ẹ láǹfààní àti béèrè kó tó di pé ẹsẹ̀? Kí ló dé tẹ́ ẹ ṣọ́ra fẹsẹ̀? Ẹ ṣọ́ra fẹsẹ̀ nítorí pé gbogbo wa pátá là ń fẹ́ kó Olúwa foríjìn wa. Ìgbà táwa ń fẹ́ kó foríjìn wa, àwa ní máa máa fagbọn rẹ̀ ya. Nígbà tá a ti ṣe, tá a ti ṣe nǹkan tó lè já sẹ́sẹ̀, a béèrè. A wá wo bá a ṣe fẹ́ ṣe pẹ̀lú tí wọ́n sọ fún wa. A jẹ́ pé ẹ̀yin ọmọ o, ẹ̀yin ọkọ ìyàwó, àwọn ò ní lè síbẹ̀ o pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Allah fa àlùbáríkà sí. A sì ní tìtorí pé bàbá ọmọ kú ká yí ọjọ́ ìyàwó tó ti dá tẹ́lẹ̀ náà. Tó nítorí délé yìí báyìí, ẹ ní lè fi gbà. Àmọ́ gbà tẹ́ tó wá lọ, ẹ tọrọ àforíjì ni. Ẹ tọrọ àforíjì gan, nítorí pé níta ẹsẹ̀ wọn tako níta ti wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí í ṣe opó náà.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, 08024481441. Naam.
Salaam alaikum.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Kìí ṣe èmi ló ṣẹlẹ̀ sí o. Jọmọ́ wa ni, but èmi gan wà surprise nígbà tá a rí ìyá ìyàwó.
Naam.
Because hall ni wọ́n lò. Wọ́n dẹ̀ ṣe rẹpẹtẹ.
Bó ṣe rí ni àwọn ti dáhùn. Naam.
Wọ́n ti dáhùn, wọ́n ti dáhùn pé a sọ pé ẹ̀yin lọ ṣẹlẹ̀ sí. A sọ pé ẹ̀yin lọ sí ẹnikẹ́ni tó bá ṣẹlẹ̀ sí ìdáhùn rẹ̀ yóò tọrọ àforíjì.
Naam. 08024481441.
Lẹ́yìn náà, kò sẹ́ni tó ní tẹ́ bá fẹ́ ṣègbéyàwó kẹ́ ẹ má ṣe rẹpẹtẹ. Tó bá pa agbára yín lọ ká tí èsì gbèsè. Bákan náà, àmọ́ ẹ máa rántí, ẹ sì máa ronú. Torí pé ìgbéyàwó tẹ́ rí yẹn, ọjọ́ tí ó tẹ̀lé lọ pàtàkì jù, kì í sọjọ́ ìgbéyàwó. Ọjọ́ wo lọ́jọ́ tí máa ń tẹ̀lé ìgbéyàwó? Ìyẹn ní ìsẹ̀mí ọkọ àti ìyàwó, báwo ni ó ti ṣe rí? Eléyìí ló yẹ ká máa rò jù, kì í ṣe ká kàn máa náwó bí ẹlẹ́dà, ká máa tanra wa jẹ, ká máa ronú ọjọ́ tí ó tẹ̀lé ìgbéyàwó, báwo ni ó ti ṣe rí. Ṣé bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbéyàwó tá à ń ṣe náà ni tó yẹ pé tí ọmọ bá délé ọkọ tán, àwọn ọkùnrin wọn yẹn, wọn kì í fọ̀wọ̀ àwọn obìnrin yẹn wọ̀ wọ́n, wọn kì í tọ́jú wọn, wọn kì í ṣe dáadáa sí wọn. So àwọn máa rántí gbogbo wàhálà tá a ṣe àti làálàá tá a kojú lójú ọ̀nà bá a ti ṣe gbọ́mọdélé ọkọ. Lọ́wọ́ a máa ṣe wá ní ààhín, a máa kábàámà. Ṣé irú bọ́kùnrin yóò ṣe ṣe ni? Ẹ wá wo adúrú owó tá a láàánú. Torí ẹ gbogbo ohun tá a máa lọ la wàhálà bọ̀rọ̀ Ọlọ́run wọn kọ́ lọ́jà. Àní kọ́ mọ́ lọ ilé ọkọ kọ́ lálùbáríkà, kọ́ lọ ilé ọkọ kí ọkọ máa sojúṣe bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ, kíyàwó náà máa ṣe dáadáa lọ́ọ̀dẹ ọkọ, ká má gbọ́ wàhálà, ká má gbariwo. Eléyìí ni nǹkan tó jà náà.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, 08024481441. Naam. Naam. Ẹ ti wà lórí ètò. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ni Sára Kàlífà láti
Ẹ jọ̀ọ́, ẹ bá jìnnà sí ẹ̀rọ rédíò yẹn jọ.
Mùsùlùmá.
Náà, à ń gbọ́ yín.
Ẹ dákun.
Ó yá.
Ikú táwọn fámìlì.
A gbọ́ yín o.
Ẹ̀yẹ.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ béèrè yín, ẹ jọ̀ọ́.
Téèyàn fẹ́ tó ti kú.
A gbọ́ yín láti ìpìlẹ̀, ẹ bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ ó ti kú.
Network ọ̀dọ́ yóò dá. Naam, 08024481441, +2348024481441. Naam.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Muhammadu Jamiu láti Yẹ́òjé.
Naam, ẹ jọ̀ọ́, bá a ṣe béèrè yín pápápá.
Ẹ dákun, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ ṣé ìmáàmù wọn lè ṣe wútúbà jímọ̀ fún yàn lórí ìjókòó tí wọ́n jókòó lórí àga tí wọ́n gbé tébù síwájú?
Pẹ̀lú ṣé pẹ̀lú pé wọ́n pọlá àbí kí ló ṣe wọ́n?
Tí wọ́n ń ṣe wútúbà.
Wọ́n ní kí ló ṣe wọ́n? Kí ló ṣe ìmáàmù tó fi jókòó?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe wọ́n?
Nǹkan kan ò ṣe wọ́n.
Ok.
Kọ̀tọ́ kọ̀tọ́ ń kàn ṣẹ̀fẹ̀ lásán ni eléyìí ò ṣe kútúbà. Ẹ kẹfẹ́ lómi ṣe lè máa mú eléyìí ọ̀yá lè máa mú. Naam.
08024481441. Naam.
Assalamu alaikum warahmatullah.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tí a ti ń pè o.
Nafisa Abdulsalam ló ń sọ̀rọ̀ látòjúmọ̀ṣọ́.
Náà, ìbéèrè yín o.
Yes, sir. Mo fẹ́ bèèrè pé ẹjọ́ mo fẹ́ jẹ́ kí ẹ bá ń ṣàlàyé nípa kí ni aburú tí ń bẹ ní kí ẹlẹ́hàá gun ọ̀kadà.
Naam.
Ẹ̀yin náà mọ̀ nǹkan tẹ́ bá ti máa béèrè, aburú wà mẹ́ sí ọlọ́kadà ọkọ rẹ ni ìwọ́ wà pàtà rẹ pọ̀ mọ́ ọkùnrin ọlọ́kùnrin dì ṣé eléyìí ń ṣẹ̀ṣẹ̀ nídìí kẹ́nìkan máa sọ fún un, òun náà tún tẹ bíréèkì ń tẹ kùtẹ, ó tún dì má gbàgì. Aburú púpọ̀ ńlọ́wọ́ àǹbẹ̀ kọ́tọ́ rárá rárá tí ó pé wọ́n gán tó bá ronú kò bùkátà kó béèrè. Náà. Kódà kọ́ má jẹ́ lẹ́hà, kọ́ má jẹ́ lẹ́hà ó bin kọ́tọ́.
Naam.
Náà.
08024481441 +2348024481441. Naam. Ẹ ti wà lórí ètò. Àgbọ̀yìn. 08024481441 +2348024481441. Àwọn nọ́mbà yìí ni a máa pè sí láti béèrè béèrè wa. Naam.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ìbéèrè yín o.
Mo kí
Ẹ bá ń ṣe pápá ìjọ alákòókò. Naam.
Abdulaziz Bello láti ìsàlẹ̀ Làkàlógún Mọ́sàn.
Naam, ìbéèrè yín o.
Gbogbo ìrun tó bá jẹ́ ìrun náfìlà, ǹjẹ́ sẹ́yìn lè ké súrà lé àbí Fátíà nìkan lè yóò ké?
Naam.
Alhamdulilayi, gbogbo náfìlà ẹ ké súra lè Fatiha. Kò sínú súnà Nàbì sallallahu alaihi wasallam pé Fatiha nìkan ni máa ké bí náfìlà, kí máa kéwú lé Fatiha. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441 +2348024481441. Naam. Ẹ ti wà lórí ètò. 08024481441 +2348024481441. Ẹ̀ ń gbàgbé àwọn tíra wà ní ọlọ́kanòjọ̀kan èyí tí àwọn olùmọ̀ wa tí wọ́n ti kọ fún. Naam. Tí wọ́n ti kọ lọ́lọ́kanòjọ̀kan léyìí tó jẹ́ pé a máa kà, á tún máa fi tẹ̀síwájú níbi àgbọ́yé èyí tí wọ́n ń ṣàlàyé fún wa. Sàmọ́ pé ìmọ̀ òun la fi máa ṣẹ̀sìn wa. Kí Allah kó fi èmi tẹ̀lú yín, kó fi wá ṣe kòńgẹ́ àgbọ́yé rẹ̀, kó ṣe àlékún àgbọ́yé fún kó wà wá, kó bá ṣe dáadáa fún àwọn olùmọ̀ wa láyé àti ìjọ gbẹ̀ndà kí á mọ̀ pẹ̀lú olùgbọ̀wọ́ ètò yìí. Àbí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí gbogbo wa ká máa bẹ lórí dáadáa, ká máa ṣẹ̀sìn lórí ìlànà sunna Nabi sallallahu alayhi wa sallam.